شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله، صلوات الله ربي وسلامه عليه. أما بعد، فيا عباد الله، تأملوا هذا الكون العظيم وهذا الفلك الدوار، فسبحان القاهر فوق عباده، يكور الليل على النهار ويكور النهار على الليل، إن في ذلك لآيات لقوم يعقلون. لقد كنا قبل أيام مستبشرين بشهر رمضان يدخل علينا، سائلين المولى عز وجل أن يوفقنا بصيامه وقيامه وأن يتقبله منا قبولا حسنا. وها نحن اليوم آسفون مودعون الشهر بلياليه الغر والفضائل وبأيامه المباركة والنفحات، آملين وراجلين البر الرحيم أن يعيده علينا أعواما عديدة ونحن سالمون مسلمون آمنون ومؤمنون. وقبل ختام هذه الحضرة أود أن أذكر بأمور خمسة هي تتعلق بزكاة الفطر، وهي: الأول، زكاة الفطر تجب على كل مسلم ومسلمة يملك فضلا ومزيدا على قوت نفسه ومن يمونه، فإذا كان رب بيت أخرج عن نفسه وعياله وخدمه المسلمين. ثانيا، وقيمته صاع من حبوب البلد أو ما يقوم مقامه نقدا. ثالثا، هي تخرج قبل صلاة العيد حتى فجر يوم العيد، فلا تجزئ بعد صلاة العيد. رابعا، قول الله تعالى ينهى عن سوء الظن به ولا تيمموا الخبيث منه تنفقون ولستم بآخذيه إلا أن تغمضوا فيه. خامسا، قول الله الكريم يحث على الرغبة في المعالي من الرغائب، فيقول سبحانه: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. اللهم أبر أعمالنا وزكاتنا وصيامنا وقيامنا، إنك أنت البر الرحيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين والمسلمات من كل ذنب، فاستغفروه إنه هو الغفور الرحيم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó kà wá kún àwọn tí ń retí oṣù àwẹ̀ Ramadan. Ó ti fẹ́ẹ́ dé, ó súnmọ́ oṣù kan, oṣù méjì, ọ̀sẹ̀ kan, ọjọ́ mélòó kan là ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun jẹ́ ó bá wa láyé, jẹ́ ó bá wa láàyè, jẹ́ ó bá wa lálàáfíà. Adúpẹ́ fún Ọlọ́run, Ramadan náà dé, ó bá wa dáadáa. Àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run kó fún wa ní àlàáfíà tá fi gbà. Ọlọ́run bá fún wa ní àlàáfíà. Abẹ́rẹ́ lérí ọ̀kan èjì títí à ń ba dé 28 lé ní. Ọpẹ́ ní fún Ọlọ́run. Ẹ jẹ́ wí alhamdulillah. Gbogbo àwọn ẹ̀dá wa fọ̀sán fi gbà, àìsùn ta fi òru fi ṣe, Ọlọ́run dákun má dàlù wá láyà. Ọlọ́run kó bá gbà ní ìbádà. Ọlọ́run dákun já sórí rẹ̀ nílé ayé, ká tún sórí rẹ̀ lọ́la kìámà. Ọlọ́run dákun bí Ọlọ́run bá gba òru lè láti kádìrì ẹyọ kan ṣoṣo fún èèyàn, Ọlọ́run tún ṣe rí ikú láyéláyé mọ́. Ọlọ́run dákun má ṣe àgbà fún wa, já ṣe kóńgẹ́ ẹ̀wọ̀ Ọlọ́run. Bó bá ti wá lọ lẹ́yìn káwọn kan tó ṣe kóńgẹ́, bó bá kù níwájú ní òru ẹyọ kan tó kù lẹ́yìn mọ́júmọ́ ọ̀la, káwọn kan tó ṣàìsùn mẹ́ kó kọ́ ríre mọ́ àwọn Ọlọ́run. Wọ́n á fẹ́ gbé ká fura léṣì bẹ́ẹ̀ náà látọ̀rọ̀ pé Ọlọ́run dákun jẹ́ ó bá wa láyé, kó bá wa láàyè, ó bá wa láyé, ó bá wa láàyè, ó tún lọ. Òmíràn tún bọ̀, àtúntọ̀rọ̀ bẹ́ẹ̀, ó tún bá wa láàyè, ó bá wa lálàáfíà. Èyí tó tún bọ̀ náà, Ọlọ́run ṣe é tún bá wa láàyè, yóò tún bá wa lálàáfíà. Àmọ́ màkàrí ń gbé yẹfúrahùn márìhù bílẹ̀ àyàmì yàtọ̀tọ̀ hùn ha wà kúlù yawmin màdà yóò dín ní ìlànà kọ̀bùrì. Jẹ́ wọn rántí pé bá ṣe ń ṣe ládùúgbà pé kó bá wa láyé, kó bá wa láàyè, tí sì ń bá wa náà tá ń lò tí wọ́n ń lọ, òmí ń bọ̀ àtúnṣe àdúrà bẹ́ẹ̀, òun náà tún bá wa, ó tún wá lọ ni. Jẹ́ òun mọ̀ pé ojoojúmọ́ ojoojúmọ́ tí wọ́n ń lọ ni, òun súnmọ́ sàárè lọ díẹ̀ díẹ̀ ni. Má gbàgbé yẹn náà, má rántí yẹn náà, kó máa wò ó pé ibo ló ti ń bá bọ̀, ibo ló dé, mélòó ló kù tá la fi mọ̀.
Yẹsẹ̀ ọwọ́ ẹ̀ wò, tó bá ti da, Alhamdulillah. Bí ò bá ti da, Ọlọ́run dákun jẹ́ ó lè da kíkó tó wọlé tọ̀ wá wọ Ọlọ́run. Ayà síbẹ̀ ni. A ń sọ fúnra wa pé nínú oṣù wa Ramadan, a ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé oṣù àwa mùsùlùmí, bí ò bá jẹ́ 30, yóò sì jẹ́ 29. Àwẹ̀ wa ti wá ń pé 28 lẹ́nìí. Ó wá kùn pé 30 la fẹ́ gbà ní àbófẹ́ dì kan. Àbí ẹ̀kọ́? 30 la fẹ́ gbà ní àbófẹ́ dì kan. Tó ètò di ọwọ́ Ọlọ́run, ètò di ọwọ́ Ọlọ́run. Ọlọ́run dákun kó bá wa tó ètò rere. Àmọ́ gẹ́gẹ́ bí ètò tó wà náà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ àwọn tí àwa tá ń darí ètò gbogbo mùsùlùmí ìlú Benin lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa ni premier vice president níbẹ̀ lẹ́yìn àwọn bàbá Ìmáàmù Kùsẹ́fà ní Àjàṣẹ́. Ibi tá a fi ọ̀rọ̀ tì sí ni pé ká má ti ìkánjú sọ pé ìjọba yìí ni ọdún, ká dúró kó di ọ̀la tí ń jẹ́ Sátidé tí àwẹ̀ wa bá ń pé 29, àwa retí Saudi. Tí Saudi bá sọ fún wa pé wọ́n ti rí oṣù, nígbà náà àwa sọ ránṣẹ́ sí gbogbo apápátá, á lọ tẹ̀lé pé ọ̀la tí ń jẹ́ ọ̀túnla lẹ́ni ní jẹ́ ọdún níjọ́ ọ̀sẹ̀, á sì sọ fún ìjọba náà pé ìjọba yìí wá ní ọdún wa. Ibi tá a fi ètò sí nìyẹn. Àmọ́ gẹ́gẹ́ bí ìmọ̀ àti òrìrí ayé àti àgbọ́yé ẹ̀sìn lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, ìmọ̀ nípa ìṣirò ìràwọ̀ sánmà, ìrìn oòrùn pẹ̀lú òṣùpá ń fi hàn wá. Kọ́dà tó gba ìwé ẹ̀ lánàá láti Saudi. Wọ́n ní gbogbo àwọn onímọ̀ Saudi àti Misira àti Kuwait wọ́n pẹnu pọ̀ pé ọdún ìdí ọdún ìgbà ìjọ ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ó jẹ́. Ẹgbọ́n náà tóbi. Àti gbà wí bẹ́ẹ̀ wà lérí WhatsApp wọn náà bá àkọ́rẹ́ jẹ́ ó ti rí. Gbogbo wọn pẹnu pọ̀ pé látẹ̀ yóò astronomy ó gbé jáde bẹ́ẹ̀ ń gbé oṣù náà yóò di ẹyọ kan. Ajẹ́ ń gbé oṣù náà àwẹ̀ àwọn ìmọ̀ pé 29 ní ọ̀la tí ń bọ̀. Bó bá di ọ̀túnla ọdún wa ni. Àmọ́ kó tó kàn yẹn, àdìsí kan wà tó jẹ́ àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá à ń lò ń bọ̀ láti bí ọdún 10 tí kò yẹ̀ rí. Àdìsí náà sọ fún wa pé ṣahara ìdín la yanqusan. Àwọn oṣù méjì tó bá ṣíwájú ọ̀kan nínú ọdún àwa mùsùlùmí. Oṣù méjì tó bá ṣíwájú ọdún ọ̀kan nínú ọdún àwa mùsùlùmí. Nígbà tí a máa ń ṣe ọdún Ramadan, àkọ́kọ́ oṣù Ṣàwálì la máa ń ṣe. Àyẹ̀gbẹ́ àti kó sínú oṣù míì, á gba Ramadan délẹ̀ láwa wọnú oṣù míì náà láti ṣọdún. Àkọ́kọ́ ọjọ́ ní oṣù náà láṣọdún. Ǹjẹ́ kí wá ní àwọn oṣù méjì tó ṣíwájú oṣù yẹn náà ní Ṣàbán pẹ̀lú Ramadan. Ànábì sọ wọn pé la yanqusan, bẹ́ẹ̀ bá wo àwọn oṣù méjèèjì ni wọn ò ní papọ̀ dí, bẹ́ẹ̀ ni wọn sì ní papọ̀ pé. Ó gbọ́ mi yé? Oṣù méjèèjì ní tí jẹ́ Ṣàbán àti Ramadan, wọn ò ní papọ̀ dí, wọn sì ní papọ̀ pé. Bẹ́ẹ̀ náà ni fún Shawwal àti Zulkeida, nípa oṣù Zulkeida tá a bá fẹ́ ṣọdún léyà. Àwa ka Ṣàbán wa wá lọ yìí báyìí, ó pé mélòó? Ó pé 30. Ṣàbán ta kà wá lọ, ó pé 30. Ǹjẹ́ ìmọ̀ fi ń yé wa mẹ́ pé ohun tó ti mú Ṣàbán pé 30, Ramadan wa yóò ṣe kí ni? Yóò di ẹyọ kan. 29 lágbà. Èyí ló yẹ wá jù lọ fún ẹ̀sìn kan tọ́lọ́run bá fi ròyìn pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islama dina. Látẹ̀tò ní ìlọ òun Ọlọ́run ọba òun pé ẹ̀sìn Ìsìlámù fún wa, kò kù síbì kan mọ́. Atmamtu alaykum ni'mati, ìkẹ́ni ẹ̀sìn Ìsìlámù jẹ́ tóun ṣe fún wa ní àṣepé. Ọlọ́run ò ní ṣe nǹkan láṣepé ká tún máa wá rí àbùkù lára kinní náà mọ́. Ọgbà mi yé? Ọlọ́run ò ní ṣe ìkẹ́ fún wa ní àṣepé kó wá di òru dọ́ta fẹ́ lo ìkẹ́ náà ká máa wọ̀ pé èní ni àbọ̀là ni, kó wá kó gbogbo ayé sí ìdààmú. Kò yí ṣe àṣepé mọ́gbà náà. Bẹ́ẹ̀ kẹ́ àṣepé sì ni Ọlọ́run bá ṣe fún wa. Ajẹ́gbẹ́ ara tiwa ní àbùkù díẹ̀ wà nínú ìmọ̀ wa náà. Kọ́lọ́n kó fún wa ní sùúrù, kọ́lọ́n jẹ́ ká lè gbọ́ra wa yé. Ẹ̀yẹn làwa ti gbójúlé ní bìró tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí láti tó ètò bá ṣe máa ń tó lọ́dọọdún tí máa ń dọ́gba láti ṣe kàràǹdìríè ń gbé àwẹ̀ wa yóò di 29, bẹ́ẹ̀ náà ni ó sì padà wá rí nínú ètò Ọlọ́run ọba. Àti tó dá àti ìmọ̀tẹ́lẹ̀ ń gbé Saudi ó fi ìwé kan ránṣẹ́ ní àná kan tó wá fi ìwé ránṣẹ́. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa kí gbogbo wa ń gbé ká pé ríire, oore náà lọ́rùn á padà já sí. Nítorí láàárọ̀ yìí náà la gbàwé láti Ministère du Travail et de la Fonction Publique tó ń sọ fún wa ń gbé lundi àwọn férié ẹ̀ fún wa. Ẹ̀gbọ́n lọ́run tóbi. Lundi tí ń bọ̀ ń gbé àwọn férié ẹ̀ fún wa. Ẹ̀yin ò túmọ̀ sí pé lundi níjọ́ ọdún o, gbọ́ mi yé dáadáa. Ẹ̀yin ò túmọ̀ sí pé lundi níjọ́ ọdún. Tó bá di ọ̀la tó àwẹ̀ á bá pé 29, Tó dájú ní bẹ́ẹ̀ gbọ̀ngbọ́n ń rí oṣù níbì kan, bó bá di ijọ́ ọ̀sẹ̀ láago 10, á jọ pàdé níbi tí a ti máa ń kí ní Sobetes, á lọ kí ìdì, á tún wá jàǹfààní fún gbogbo a bá kí ìdì bó ṣe jẹ́ ìjọ́ kejì, á tún fi sinmi nílé ni. Yóò máa jẹ́ lundi de Ramadan. Yóò máa jẹ́ lundi de Ramadan. Ètò tá a tò nìyẹn. Ẹ tún wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó bá di ìrọ̀lẹ́ ọ̀la. Àwọn kan nínú àwọn mọ́mùrù bìró wa wọ́n lọ tẹ́lẹ̀, wọ́n tún lọ kí gbogbo apápátá pé lóòótọ́ ọdún wà lérí ẹ̀ ní ìjọ ọ̀sẹ̀ náà, ẹ gbọ́ bẹ́ẹ̀ kò ní yẹ̀ nínú ètò lọ́dọ̀ Ọlọ́run ọba. Ibi táwọn sọ pé àti bùkátà ọ̀ tí ìbí á tán, ẹ tún máa pẹ̀lú wa nínú àdúrà, Ọlọ́run dákun jẹ́ ó bíyà jù báyìí lọ. Náà ni pé wọ́n tara gbà fún wa lọ́tẹ̀ yìí, nítorí pé ìjọ tá à ń ṣe èméjì sí, ó bọ́ sí ìjọ ọ̀sẹ̀ ni o. Ó bọ́ sí ìjọ ọ̀sẹ̀ ni. Ó wá kú òmí ẹ̀ tí kò bá lọ bọ́ sí ìjọ ọ̀sẹ̀, kápẹ́ ó bọ́ sí ìjọ lẹ́ndì, tí 29e abánilọ jẹ́ lẹ́ndì, tí wọ́n kún pé tí wọ́n fèrè ẹ̀ máa ti pọ̀lú mẹ́kìrìjì náà fún wa, ká kún fún àdúrà. Bó bá di ìgbà náà, tá a bá béèrè, wọ́n lè fún wa ní ọjọ́ 2 fún ọdún àwa mùsùlùmí nípa tàwẹ̀ nìkan náà, ká tó máa béèrè tí ilé aná fi mú. A lè béèrè àbá lè béèrè, wọ́n sì gbọ́dọ̀ ṣe fún wa tẹnu wa bá kò. Àbí ẹ̀kọ́, ìdájọ́ sọ lọ́tẹ̀ yìí báyìí náà làwa ń ṣe yẹn, náà ló fọ ala sọ mí mọ́. Ohun táwọn ṣe nígbà náà lọ́hùn tí wọ́n ti wọnú wa, tẹgbẹ́ bá wa sọ káwọn máa ń sọ míì, àwa fi àgbà fi hàn wọ́n, a fi ẹ̀kọ́ fi hàn wọ́n, a fi ìmọ̀ fi hàn wọ́n. Pé tá a bá fẹ́ jà fún Ìsìlámù bẹ́ẹ̀ la máa ń ṣe gbà nìyẹn. Àyè jà fún Ìsìlámù pé kó bàjẹ́, kó tò, kó da la máa ń wí. Àyà síbẹ̀ ni. Ǹjẹ́ dúró lórí pé ìjọ ọ̀sẹ̀ tí ń bọ̀ láṣọ ọdún pọ̀ lóògùn lọ́dọ̀ náà kò ní yà, kò ní yẹ, ìmọ̀ ti ṣáájú gbogbo nǹkan pápátá. Náà, àwọn àfi yẹ wa pé bó bá di ìjọ náà àbí kó tó di ọjọ́ náà, ó kú kinní kan tí a máa ń ṣe táwọn bí kọ́ alẹ́ kọ́ ẹ̀ tá à ń pè ní zakatul fitri tí ń jẹ́ jákà tá a gbọ́dọ̀ yàn. Àsìkò ẹ bẹ̀rẹ̀ láti àkọ́kọ́ bẹ̀rẹ̀ oṣù Ramadan. A bá bẹ̀rẹ̀ Ramadan gbà lẹ́yìn, wọ́n tó bá fẹ́ yan jákà ó ti lè yàn. Wọ́n tó bá pẹ́ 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 títí, bó bá kú ọ̀túnla, tó bá kú ọ̀la kó tún yàn. Ó wá rí yàn bẹ́ẹ̀ tó bá dijọ́ ọdún náà gangan kó tó di gbà lọ kíídì, tètè tara kó yàn án. Tó o bá fi lè yàn bẹ́ẹ̀, tá a bá lọ sí ìdí, tá a bá bọ̀, tó bá yàn gbà náà, ó tún yan jákà mọ́, sàrà lásán ló ṣe. Á gbà fún sípò sàrà lásán, àmọ́ kò ní dúró dúró pé o yan jákà awọ ẹ̀ tó gbà mọ́. Àkọ́kọ́ ni. Ẹlẹ́kẹ̀jì ìdájọ́ ẹ̀ ni pé ọ̀ranyàn ló jẹ́ fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tí ń dá fún rẹ̀ jẹ, yàtọ̀ sí ẹni tí ń jẹun lábẹ́ èèyàn, yàtọ̀ sí ẹni tí kò ń tẹ́wọ́ gba owó àárọ̀, tí ń gba tọ̀sán, tí ń gba talẹ́, èèyàn ní bọ́ ẹ̀ngbà náà, zaka ò ṣe ọ̀ranyàn fún wọn, zakatul fitri ni. Àmọ́ wọ́n tó jẹ́ ká gbé wọ́n gan ló ń bọ́ rẹ, ó ti wà lọ́tọ̀, ó ti dá wà fún rẹ, jíjẹ múmu ẹ̀wọ̀n náà ló ń gbé, ó ṣe ọ̀ranyàn fún ẹ pé kó yan zaka àwẹ̀. Bó bá wá jẹ́ baálé ilé, ó ti ní fámìlì, ìyàwó wà lọ́dẹ̀dẹ̀, ó ti bí àwọn ọmọ, àwọn ọmọdọ́ wà pẹ̀lú iná ń tọ́jú yín, tó bá fẹ́ yàn, ó yàn tiẹ̀, ó yàn ti ìyàwó, ó yàn ti iye ọmọ tí ń jẹ lábẹ́ ẹ̀, títí dédé àwọn ọmọ ọ̀dọ̀ náà tó bá jẹ́ mùsùlùmí, ó tún yàn fún àwọn náà. Nítorí inú bẹ́ẹ̀ ló gbé ń jẹ tàárọ̀ tọ̀sán, tó bá jẹ́ mùsùlùmí nìyẹn o. Tí ò bá ṣe mùsùlùmí, wọn sọ̀rọ̀ yàn fún ẹ. Tó bá fẹ́ yàn ẹlẹ́kẹta nìyẹn, kí ni ìwọ̀n ẹ̀? À ń pè ìwọ̀n náà ní sọ́ọ̀hún. Sọ́ọ̀hún náà ń ṣe déédéé ìwọ̀n múdù táwọn pè ní múdù ẹ̀mẹ̀rin ẹ̀, mẹ́rin ẹ̀ ní jẹ́ sọ́ọ̀hún. Múdù náà ìwọ̀n ẹ̀ wà táwọn èèyàn ń ta, ẹ bá dé àwọn ṣọ́ọ̀bù ní Zongo, Èrìbá àbí ní Gàrí, ẹ̀rí àbí àwọn lómi tó ń lọ Mọ́kà, wọn máa ń rà bọ̀ wá. Tó o bá wá rí náà ni kò fi pípọ̀ jìnnà sí pánù tongolo táwọn ìyá wa fi máa ń wọn àgbàdo tó fi ń wọn rẹsì ní ọjà. Tongolo ó tún pọ̀ jùlọ díẹ̀, ó fi hàn ká ń gbé ó pọ̀ sínú oore Ọlọ́run ni kò dí. Bó wá jẹ́ pé ó dín ní a lè kọ̀ fún ẹ. Bó o bá rí múdù tó bá fi tongolo fi wọ́n déédéé ni. Ó jẹ́ pé tongolo ní pánù tongolo ní mẹ́rin, òun ní dúró ti yàn kan. Bó bá wọn rẹsì, bó bá fẹ́ wọn ti yàn kan, wọn pánù náà mẹ́rin ti yàn kan nìyẹn. Tìyàwó náà mẹ́rin, tọmọ àkọ́kọ́ mẹ́rin, ọmọ ẹlẹ́kejì mẹ́rin, fi ákárí gbogbo àwọn ọmọ mẹ́wàá tó wà lọ́dẹ̀dẹ̀, Ọlọ́run tó ṣàlékún wọn. Iye tó bá jẹ́ mẹ́, ó wá fi ṣe sàrà fún tálíkà kan. Yàn kan ló bá wù ẹ́ kó gbé fún ni, déédéé ni. Ó fẹ́ pín fún èèyàn méjì mẹ́ta ni, ó tún ṣe déédéé. Ọ̀dà ò wá ráyè àti lọ́ra rẹsì àbí àti lọ́ra àgbàdo, àbí orí ń gbé pípọ̀ èèyàn ti pín rẹsì nísìn, ó fẹ́ fi owó fi ṣe àṣìlámù tó pẹ̀ láyè yìí nì náà. Kó béèrè pé èló ni wọ́n ń ta rẹsì tóńgolo lẹ́nìí, bó bá jẹ́ àpò kan ni, ó wá ṣe àpò kan ìlọ́po ẹ̀ mẹ́rin, ń jẹ́ àpò 4 fún yàn kan. Àpò 4 fún yàn kan, tí tóńgolo kan máa jẹ́ àpò kan, tóńgolo mẹ́rin jẹ́ àpò 4. Fún ẹ̀yin èèyàn tẹ́ wà nínú ọ̀dẹ̀dẹ̀ fámìlì ẹ̀ bá jẹ́ 10, ó wá ṣe àpò 4 ìlọ́po ẹ̀ sọ́nà 10, ń di 40 àpò, kọ́mọ́pọ̀ lójú ẹ̀. Tó bá rí tálíkà kan tó sábà ládùúgbò ní mọ́sálásí kó lè lọ́wọ́, yóò ṣe àǹfààní fún un.
Bọ́ bá pé méjì, pín fún wọn lógún ogún lọ́tọ̀ọ̀tọ̀, bí mẹ́rin ni wọ́n ni, tó bá ṣe wọ́n ní mẹ́wàá mẹ́wàá, èyàn náà ò burú. Àmọ́ 40 àpò ló fẹ́ pín, ó wá tẹ lápò kọ̀ọ̀kan ló wá ń pín fún tálíkà kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, 40 tálíkà, àǹfààní ò ló fẹ́ fi ṣe? Ibi tí ń ta míì náà ò tí ì wáyé ńgbà náà. Àwọn tá a fẹ́ ni pé kó jẹ́ owó kan tí ó kira, tó bá dé ọwọ́ tiẹ̀ náà yóò lè lápá kan sí lára, bó tiẹ̀ jẹ́ fún wọn bá ìjọ mélòó kan àbí ìṣẹ́jú mélòó kan. Ọlọ́run dákun má ṣe àgbà fún wa. Ọlá tí tóbi rẹ lọ́wọ́ wa, ọlá la ilaha illallah. Èyí tá a fi kún fún wa ní ẹ̀kọ́ kẹyìn ni pé la tayammamul khabitha minhu tunfiquna. Tá a bá fẹ́ ṣe sàrà náà, a bá fẹ́ yan jákà náà, ẹ̀yin ìyá wa tẹ́ ń ta nǹkan jíjẹ rẹ̀ sí àbí nǹkan kan tó wà ní màgàsẹ́ yín, ẹ má lọ mú èyí tó ti kùtà ń bẹ̀ tẹ́ ẹ̀ tà láti bí ọdún 2 wá lọ sẹ́yìn títí wá ń bí kòkó tí ń bí kòkòrò. Tẹ́rí pé eléyìí ò ṣe é tà mọ́, ẹ wà tọ́jú ẹ̀ka rẹ̀ pé àwẹ̀ kúkú ti ń bọ̀, bàbá ti di àsìkò tá a bá fẹ́ ṣe sàrà, èyí lákòójáde láti lọ ṣe sàrà. Ọlọ́run tó bá ṣe sàrà oníkòkòrò fún mi, ọgbà ládàá oníkòkòrò. Bẹ́ẹ̀ni, tó bá ṣe sàrà oníkòkòrò fún òun Ọlọ́run, ládàá oníkòkòrò lòun ó fún ẹ. Ó bá ṣe sàrà onípàǹtí fún òun Ọlọ́run, ládàá onípàǹtí náà ni wọ́n náà gbà lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé lásìkò bí àṣírí yìí, tó bá gbérú ẹ̀ fún wọn náà pé kó gbà kó jẹ́, òní lè jẹ́, ò lè gbà lọ́wọ́ èèyàn. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, tẹ́ bá ń wọ ojú rẹ̀ ní Ọlọ́run, lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Tẹ́ bá ń wọ ojú rẹ̀ ní Ọlọ́run, ojúlówó nǹkan tẹ́yìn náà sábà tẹ́ bá máa ń jẹ, tẹ́ máa ń lò, irú nǹkan bẹ́ẹ̀ lẹ́kẹ́ ó yẹ kẹ́ fi máa ṣe sàrà. Ó bá fẹ́ yan jáka ẹ̀, rí pàfímẹ́ ló máa ń jẹ nínú ọ̀dẹ̀dẹ̀ ayé kan jìnnà 1200 ló ń ta tongolo ẹ̀. Mọ́mọ́ owó ẹ̀ dáadáa, 1200 ló ń ta tongolo ẹyọ kan báyìí. Tó bá fẹ́ ra tó sàṣẹ oníkìló kẹ 1200 ni wọ́n ta, 1100 francs, 1200. Ìlọ́pọ̀ ẹ̀ lọ́nà mẹ́rin, ó jẹ́ 4800, tó àrùn díẹ̀ sí 5000. Àrùn díẹ̀ sí 5000 kọ́ máa jẹ́ ti yàn kan nìyẹn. Wá lọ kó fún èyí èèyàn tẹ́ ń bẹ nínú ọ̀dẹ̀dẹ̀. Bàbá pé mẹ́wàá, ó jẹ́ 50 000 kó fi ṣe sàrà. Mú tálíkà méjì kó pin fún ọ ní 25 000, 25 000 ní ọdún kan tó la ìwà láì kò ní ṣépè fún ẹ. Àdúrà ni ó ṣe fún ẹ. Ọlọ́run wá wò ó pé, ah, ẹrú mi ń wá nǹkan kiri lọ́dọ̀ mi. Ìrẹsì tó jẹ́ ìrẹsì ọ̀wọ́n pàfùmé tóun náà máa ń jẹ lọ́dẹ̀dẹ̀, òun ló ṣírò ló fi ṣe sàrà. Ah, nǹkan ńlá tí ń bẹ lọ́dẹ̀ mi, Ọlọ́run bá náà ní fi ránṣẹ́ sí. Ọlọ́run dákun má ṣe àṣẹ bẹ́ẹ̀ fún wa. Nǹkan ńlá ni ó fi ránṣẹ́ sí wa wọ́ lọ. Nǹkan ńlá, ọlá ńlá ńlá ni ó fi ránṣẹ́ sí wa. Oore ńlá ńlá, ìta lérò àti ìta lérò, níbi tá lérò àti ibi tá lérò yẹn ni ó jẹ́ ó tọ́ sí wa. Ọlọ́run dákun já ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀lékè ìpẹ́. Ọdún náà tá dojú kọ báyìí, Ọlọ́run kó bá mú ọjọ́ náà dání, kó pọ̀ ọjọ́ mọ́ fún wa, kó pọ̀ ọ̀nà mọ́ fún wa, kó má fòjò jà wá, kó má fàtẹ́gùn jà wá, má fa aburú kan fi jà wá, má jẹ́ wọn fi dárò wa, má jẹ́ á lò ní dùbúlẹ̀ àárẹ̀, má jẹ́ á lò nínú àdánwò. Ọlọ́run dákun já di ọjọ́ náà ká ju ọjọ́ náà lọ, kó fún ọdún ọdún náà ṣe ní rọrùn. Gbogbo ẹni tó fẹ́ wá lọ́tùn lósì, ká jáde ńlé wa dáadáa, ká tún padà sí ilé wa dáadáa, má jẹ́ á fẹsẹ̀ gún, má jẹ́ á kọlù nǹkan, má jẹ́ kí nǹkan kan ó kọlù wá. Gbogbo àdúrà tá a ṣe nínú oṣù náà, Ọlọ́run kó gbà fún wa. Gbogbo sàrà tá a ṣe, Ọlọ́run kó gbà fún wa. Àwọn òkú wa, Ọlọ́run kó forí jì wọ́n. Àwọn aláàárẹ̀ wa, Ọlọ́run kó gbé wọn dìde. Gbogbo ẹni tó wà ní ìṣòro, Ọlọ́run kó yọ wọn kó nínú ìṣòro náà. Ọlọ́run dákun, àwa náà má jẹ́ á mọ̀, má jẹ́ á mọ̀ ṣòro, má dá wa dùbúlẹ̀ àárẹ̀ wọ Ọlọ́run. Ọlá títóbi rẹ Ọlọ́run ọba, ọlá la ilaha illallah. Àlàyé ni pé aṣọ ọdún ní ìjọ ọ̀sẹ̀ lágbára Ọlọ́run. Bó bá di ìrọ̀lẹ́ ọ̀la, ẹ ti gbọ́ communiqué àwọn Bureau Union Islamique du Bénin. Ẹ̀yin ọ̀wá ní pé lundi kò jẹ́ férié, lundi jẹ́ férié, ìjọba ló fún wa léyìí ni. A máa gbà níjọ́ míì tí gbogbo gbàjọ́ ọdún wa bá ti bọ́ sí ìjọ ọ̀sẹ̀, ìbàjẹ́ àwẹ̀ ni, ìbàjẹ́ léyà ni, a máa gba lundi de Ramadan, lundi de Tabaski. Ó ṣe jẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ ṣàdúrà fún akọ́ Ọlọ́run kó fún wa ṣe jù báyìí lọ. Ọlá títóbi rẹ Ọlọ́run ọba, ọlá la ilaha illallah. Allahumma salli wa sallim wa barik wa an'im ala abdika wa rasulika Muhammadin صلاة الكمال والتمام، صلاة النعمة والرضا، واشرح بها اللهم صدورنا، ويسر بها أمورنا، وفرج بها همومنا، وتقبل بها أعمالنا، وارحم بها غربتنا، وآنس بها وحشتنا، وثقل بها اللهم موازين حسناتنا. وارض اللهم عن الخلفاء الراشدين أبي بكر وعمر وعثمان وعلي وبقية الصحابة أجمعين وتابعين لهم بإحسان إلى يوم الدين، وعنا معهم بكرمك وعفوك يا أرحم الراحمين. اللهم تقبل منا صيامنا وقيامنا واجعلنا عتقاء من النار. اللهم أعد علينا رمضان أعواما عديدة وعدنا ممن يقوم ليله ويصوم نهاره. اللهم أصلح أحوال الأمة واجمع شمل الأمة ووحد كلمة الأمة ووفقهم ووفق ولاة أمورهم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على نعمه يزدكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. أقيموا الصلاة.
Dúpẹ́ fún Ọlọ́run bá Jímọ̀ tẹ̀ní Ọlọ́run tún yọ̀dọ̀ ẹ̀ fún wa akíní ọ̀hún omi náà yá kí ọ̀pọ̀ lékè pẹ̀ Ọlọ́run bí wa Muhammad. Àwọn bàbá fún wa ní àǹfààní pípọ̀ nípa kótóbà náà, èyí tí arígbámú bẹ̀ ní àsìkò tí à ń bá lọ yìí náà ni pé gbogbo aláàwẹ̀, gbogbo ẹni tí ń gbàwẹ̀ ní mùsùlùmí òdodo lọ́kùnrin àti lóbìnrin, ó ràn yẹn fún wa láti ṣe zakate fi láti yan jákà. Túláàsì ni ọ̀ràn yẹn ni láti yan jákà. Jákà náà tá a bá sì fẹ́ yàn, ká má mú àwọn àgbàdo tó ti bàjẹ́ àbí ìrẹsì tó ti bàjẹ́ ká fi yàn. Wọ́n sì ní tongolo 4 ni fún èèyàn kan tó bá fẹ́, tí a bá fẹ́ yàn, á yàn tongolo 4 fún èèyàn kan ṣoṣo, á wá ṣíwẹ̀. Bákan náà tá a bá sì tún fẹ́ yàn, wọ́n tún ní ó tún ṣàǹfààní tí a bá ṣíwẹ̀ sérí owó tá a gbé fún mùsùlùmí kan àbí tá a gbé fún tálíkà kan tó fi bí abùkátà, ó tún da tá a bá ṣe bẹ́ẹ̀. Wọ́n sì fún wa ní àǹfààní pé ọjọ́ ọdún wa pẹ̀lú ògo ti Ọlọ́run, ọjọ́ ọ̀sẹ̀ náà ni yóò bọ́ sí, àwa wa yóò di kan. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ìjọba wọ́n fẹ́rí ẹlẹ́ndì fún wa, kọ́lọ́run bá kó jẹ́ kí ọdún náà kó yabo fún gbogbo wa, ká ṣe ọ̀pọ̀ lékè pẹ̀ sọ́lọ́ alànà bẹ̀yẹ kẹ́.